Mo ṣe ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọṣíṣẹ, ogbó ató asúre ìwòrìwòfún. Mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọmọ, bẹ́ẹ̀ a sì kú ọ̀yẹ̀ tó là lónìí. Ojúmọ́ ire gbogbo lọ́jọ́ gbogbo fún èmi àti yín. Ká tó bẹ̀rẹ̀ ohunkóhun tàbí síwájú ohun gbogbo, Ifá ní àtíbàbà ní mì tẹrùtẹrù, a dífá fún Olódùmarè, ọba aṣohun gbogbo bí idán bí idán. Ǹjẹ́ kò mà sóhun tí Olódùmarè ò lè ṣe? Akọ́dá ayé, mo ṣèbà. Aṣẹ̀dá ayé, bẹ́ẹ̀ ni mo ṣèbà. Ọba tó dá ohun tó ń mí, bẹ́ẹ̀ ó dá ohun tí kò mí. Mo ṣe ìbà ajunilọ, mo wá ṣèbà ẹ̀yin tólódùmarè gbélé ayé lé lọ́wọ́, nítorí ẹ̀yin lẹ ní àdáṣe ló máa ń wuni, ìbà kò gbọ́dọ̀ wuni. Èyí tí mo ṣe lónìí, kí ẹ má ṣe jẹ́ kó wun mí, bẹ́ẹ̀ ẹ má sì fi hun mí. Mo ṣé ní ìwúre pé lọ́jọ́ tòní àti ní ọjọ́ gbogbo, àtèmi àti yín, ẹlẹ́dàá wa báyìí á gbé wa débi ire. Orí inú wa kò ní ba tòde wa jẹ́. Níjọ́ tán bá ń ka àwọn olóríire, tán ń ka aláyọ̀, ẹlẹ́dàá kò ní tako èmi àti yín báyìí. Níbi tí èmi àti yín, níbi tí oore ti tọ́ sí wa àti ibi tóore ò ti tọ́ sí wa, níjọ́ tán bá fẹ́ fi oore wá wa rí, ẹlẹ́dàá wa báyìí kò ní ṣalátakò wa. Nítorí Ifá kan sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ṣópòkì a dífá fórí inú òbùkàn fún tòde. Wọ́n ná kára ńlẹ̀, ẹbọ ni kán máa mú ṣe. Ǹjẹ́ orí inú mo ṣẹbọ, àyànmọ́ kí o má ba tòde mi jẹ́, orí inú mo ṣẹbọ. Mo ṣé ní ìwúre pé àtèmi àti yín, ẹlẹ́dàá wa ò ní takò wá. Orí inú wa kò ní ba tòde wa jẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹlẹ́dàá wa á gbé wa débi ire. Ibi rere tí Olódùmarè ní fún orí kọ̀ọ̀kan wa báyìí, ẹlẹ́dàá wa ò ní ṣaláì má sìn wá débẹ̀. Nítorí Ifá kan náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àtètèdáyé wọn ò kọ̀ tẹ̀gbọ́n, ẹni orí bá san ní jẹ́ baba. Babaláwo orí ló ṣefá fún orí, orí ń tòde ọ̀run bọ̀ wálé ayé, wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni kó ṣe. Orí gbẹ́bọ lọ́pọ̀lọpọ̀ ló bá rúbọ. Ǹjẹ́ ǹgbà tórí ń gbeni, níbo lòrìṣà wà? Orí mi dákun gbè mí. Ẹlẹ́dàá wa á gbè wá sí gbogbo ire. Ire gbogbo tó wà nínú ọdún yìí, tó wà nínú ọ̀sẹ̀ yìí, tó wà nínú oṣù yìí, ẹlẹ́dàá á jẹ́ kó tó èmi àti yín lọ́wọ́. Nítorí Ifá ní ọ̀yẹ̀kú bètùlà, wọ́n ṣe bí òògùn ló jẹ́, òògùn ò jẹ́. Adífá fẹ́ni orí ń ṣe tó sọ pé ènìyàn ní í ṣe òun, wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni kó ṣe. Ǹjẹ́ ọ̀rọ̀ yìí ò kan egúngún o, bẹ́ẹ̀ ni ò kan òòṣà, ẹ̀dá ẹni lọ̀rọ̀ kàn. Mo wá ṣé ní ìwúre pé ẹlẹ́dàá wa báyìí, á yọ̀ǹda ire, ire owó, ire ajé, ire ọlà, ire àìkú, ire ọmọ, gbogbo ire ẹlẹ́dàá wa báyìí á taari ẹ̀ sí wa. Mo ṣe ìwúre náà ní orúkọ Ọ̀rúnmìlà, Ẹ̀rítúndé, Alágbàwí àti olùgbàlà wa. Àṣẹ.